Wẹ̀yẹn náà, kò sí subscription mọ́, mo fẹ́ wo Netflix, kò sí nǹkan kan mọ́. You do nothing in this house again. What is wrong with you? Kí ló ṣẹlẹ̀ gangan? Ṣé òṣèlú fẹ́ kí n fi tọ́mọ ni? I can't do that. Do something about it. You are a man. Èmi ni mò ń sanwó subscription, èmi mò ń sanwó oúnjẹ, èmi mò ń róúnjẹ sílé, gbogbo nǹkan ni mò ń ṣe fún ẹnu lẹ́yìn. O ti ta mọ́tò tán, o ti ta gbogbo properties tán, irun rẹ̀ ẹyọkan tó kù rẹ̀, bone straight mẹ́rin mo ní, ó ti kọ́ ẹyọkan.
Sọ fún mi, nígbà tí mo ṣe ń jó, tí mò ń blé, tí mò ń jẹ́ new taker, kò ní bó ṣe máa ń kí oríkì mi tó máa pè mí new taker. So torí mi ò jó mọ́ ń sè, mo ti di old taker lójú ẹ̀ nìyẹn o.
Hello, Mr. Oteka. Wo bó ṣe máa di new taker padà. Yes now, you have friends. O ní àwọn ọ̀rẹ́ tí wọ́n ṣe dáadáa. Look at me. Kò sí nǹkan kan mọ́nu lé. Gbogbo ẹ̀ ti rí bálabàla. Kò make sense mọ́. O wá nǹkan kan ṣe sí. Àwọn ọmọ bẹ́ẹ̀ sọ, ọmọ sọ pé òun tẹ laptop, òun bá client sọ̀rọ̀, òun bá kíní kan sọ̀rọ̀. For the past 6 months, òun ti bá client sọ̀rọ̀. Kí ló come out of it? Tell me. Do something about it. Bá Tosh sọ̀rọ̀. Bá Larry sọ̀rọ̀. Do something.
Showing now.